That's now ẹ tó ń gbé àwọn bá mi ga ọ̀hún.
Àbí o, ṣó tiẹ̀ rí? Tó bá tiẹ̀ ti rí èmi, tó róhùn náà, ó ti rọ́kọ ẹnìyẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ń try àti sọ pé àwa méjèèjì tá wà ń bí sìn a lè keep company?
Ó sún mi.
Not really, but ó ti tó bí 15 minutes tí mo ti jókòó.
Of course, I know ọkọ ẹ máa tó dé náà. Yìí tó ń pe ọkọ mi, ọkọ mi, oṣù mọ̀pá náà níyàwó. I go Má worry.
Èmi gan máa tó love.
I go love o.
It's okay.
Nothing.
Will you marry me?
Yes. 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 Yes.
Yes. Yes. Yes. Yes.
Yes. Yes.
It's a no. That is tough.
Ó ṣeré ni. I love you.
Fine, mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ truly. I love you from the depth of my heart. But ìfẹ́ tí mo ní sí, I'm just hoping for a better tomorrow. No, mi ò like accept ring from you. Pẹ̀lú status ẹ.
I'm not the same. Sure, everybody tó wà báyìí torí èmi àti ẹnu ṣe wà bí. Torí pé wọ́n fẹ́ bá wa yọ̀, wọ́n fẹ́ celebrate wa ní jọ.
Stop!
Just
Ask him. Èló ló wà ní bank account ẹ? Ah! I can't do this.
Don't do this now. Mọ́tádé ló wà lórí ìkúnlẹ̀.
No, I can't. That is stop.
Baby, baby, see, we are live on Instagram.
Yes, stop! Stop, stop it! Stop! Stop it! I'm sorry, I can't do this. Daddy, I'm sorry. I'm sorry, I can't. Oh my God.
Tèmídùn.
Oyin sí fàdùn sí. Lóyè bàbá fàdùn sáyé mi. Kí n rí bá ti ṣe kí n rọ́nà gbégbá o.
Ah, I'm
Madam, Nice one.
Ẹ ṣe wá lẹ́nu.
Mo máa ṣe ń gbọ́n.
Ṣe ṣáà enjoy ni?
Yes, mo tiẹ̀ fẹ́ ní pé kó bá mi fẹ̀wà díẹ̀ sí. Mo mọ̀ pé mo like rice, but kẹwàá díẹ̀ tiẹ̀ máa wà ń bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan.
Fine, but ṣe mọ̀ pé ẹ kì í máa ń fi bẹ́ẹ̀ jẹ wá ló fà.
Èmi náà mọ̀.
How are you, my darling sister? Ṣé o enjoy oúnjẹ ṣá? Ah, ẹ̀wà ó yẹ ká máa wá nǹkan ṣe sílẹ̀ tó bá ti fẹ́ jẹun náà.
Stop. What's the meaning of this? But I'm legit me like ẹgbẹ́ mo ń jẹun lọ́wọ́ now. What's this? Kí ló dé ní mi lára?
Come on, mo kàn ń bẹ́ẹ̀ ṣeré ní àbúrò mi.
Ẹ lè read mood mi ni. Must you play with me? I'm eating. Tata bá pa mi lórí ńkọ́.
Kí ló lè tó yẹn ṣé ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni?
Àtọ̀ àtọ̀.
Kí ló wá dé tó wá tẹ̀ wá rude sí Mojeed bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣe ẹ̀ náà? Ṣé bó ló ṣe oúnjẹ tó wá kákákáká tó wá gbogbo orí ẹ̀ mọ́ tó fẹ́ torí ẹ̀ bọ́nú oúnjẹ?
Ẹ mọ̀ kọ́ mọ́ mi. Tó bá jẹ́ pé nítorí oúnjẹ yìí, wọ́n ṣe máa ní ayé mi lára. Kọ́ wá gbóúnjẹ wọn kọ́ jẹ́ mi ò jẹ mọ́.
Eré ni mò ń bá ṣe.
Ṣé ti ẹ ṣe bẹ́ẹ̀ ti jà tẹ́lẹ̀?
I lost my appetite.
Kí ló ṣẹlẹ̀? Mojeed.
Nothing.
Ọmọ láyé kẹ́mẹ́ náà Èdùmàrè jọ̀wọ́ bójú àánú rẹ̀, bójú àánú rẹ̀ wò mí.
Tó ṣe yẹ kí n béèrè náà ni mò ń béèrè yẹn. Because mo mọ̀ páàkì ń rewu lọ́sàn. Kí ni reason tó ṣe wọnú yàrá mi wá?
Actually, ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé tí ẹlẹ́bi abẹ́lẹ́jọ́ dẹ̀ ní bá ti mọ ẹjọ́ ẹ̀ ní ẹ̀bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. I'm sorry.
Sorry for what?
It may sound sí nígbà tá a lórí dining lẹ́kọ̀ọ́. It's very wrong. Ẹ má bínú.
Oh, really? So o mọ̀. It's alright, èmi ò bínú. Mi ò bínú àtọ̀.
Uh-uh. I said I'm sorry.
Are you really sorry?
As in, I'm sorry gan.
Okay, I forgive you, but on one condition.
Oh, any mail, any condition. Mo ti ready láti comply.
Tell me.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbi tó lọ lánàá? Because látìgbà tó ti dé ni mo ti notice pé ó ti ń kanra, but mi ò mọ̀ kó máa padà kanra mọ́ mi.
Truly, nǹkan ṣẹlẹ̀, but nǹkan tó ṣẹlẹ̀ mi tí fẹ́ discuss ẹ̀ sìn.
Why?
My decision, ẹ mọ̀ pé mo máa sọ fún yín náà ni, but mi tí fẹ́ sọ sìn.
Okay, tó bá sọ bẹ́ẹ̀. But nígbà míì, máa rántí pé a kì í fi ìkanra ìta máa jẹ́ o. Tó bá ṣe gá lọ́jà tó nù di, èèyàn mélòó ló máa fẹ́ díyàn tó bá délé? Ìtumọ̀ ẹ̀ ni pé tí anything bá ń ṣe é bọ̀ láti ibì kan, tó bá wá débì kan, má torí nǹkan tó ń ṣe é bọ̀ láti ibì kan yẹn kó wá kanra mọ́ wọn tó bá níbì kan, because wọn ò ní mọ nǹkan tó ń bá bọ̀ láti ibì kan tó ti ń bọ̀.
Ah, Yorùbá.
But I love you, you know.
Love you too.
Come. That's my baby.
Sorry.
It's alright, it's alright, it's alright.
I'm worried. Mo rò pé ẹni tó bá ṣẹ̀ tí ò sọ sorry. Ìyẹn ni problem wà náà. Bó ẹni tó bá ṣẹ̀ tó sọ sorry, tí àwa náà dẹ̀ rí i pé sorry yẹn wá látọkùn ẹ̀. Mo believe pé ó yẹ kí issue yìí kó ti parí. Fine, mo wà ń bẹ̀ nígbà tí girl yẹn embarrass ẹ̀, ojú mi rí everything. Bẹ́ẹ̀ ó ti apologize. Ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo dẹ̀ believe pé as at now ó yẹ kó ti forgive girl yìí.
O parí ẹ̀bẹ̀ ṣe máa ń sọ.
Eh?
Forgive and forget.
Yes, ó yẹ kó ti forgive ẹ, kó dẹ̀ ti forget.
Mr. Philosopher, ó dùn sọ náà. Forgive and forget. Ah, ó rò pé easy ni. Èmi tí mo fẹ́ shine, mo fẹ́ propose sí girlfriend mi. Mo pe àwọn ọ̀rẹ́ mi, ó yẹ gbà ọ, ẹ máa ṣe live video, ẹ máa ṣe live transmission o, ẹ máa ṣe everything o. Ó wá ridicule mi lójú everybody. Ó yẹ̀yẹ́ mi, ó wọ́ mi lẹ̀, ó disgrace mi. And you are here talking about ẹ ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Oh, ká ní ìwọ ni, ká ní ìwọ ni tí mo mọ̀, ṣó máa gbàrú ẹ̀? Ṣé ìwọ fi pé ojú àpá ó máa ju ara ni? No! Ojú àpá kankan ò lè tó ojú ara. Èèyàn gbàṣọ lára mi ń ta. Wá wá ń kọ̀rọ̀ fẹ́ daṣọ bọ̀ mi. No way, it's not done. Bó ṣe wà yẹn, mo máa dì pẹ̀lú ẹ̀. Physically, máa bàjá. Spiritually, máa bàjá. Emotionally, máa bàjá. Gbogbo nǹkan pátá máa fi fìyà jẹ.
No, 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 no. Sori kò sí nǹkan tó jó òrìrì náà. Fine, ó disgrace ẹni, ó dẹ̀ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo believe pé ó yẹ kó ti tán. Báwo lè máa kò make sense now. Just please dáríjì, dáríjì tèmi dùn, please.
Hello.
Báwo ni Mọ́tádé?
Àmọ́ akẹ́wọ̀n ara wọn.
Ṣàlàáfíà ni ọkọ mi?
Àdúgbò wọn.
Jọ̀ọ́, mo máa notice kankan nípa àfẹ́sọ́nà ẹ̀ mà ní. Ìyẹn tèmi. Kí ló dé? All of a sudden mo kàn rí wípé ó wà moody, she's been unhappy, like something is deeply wrong somewhere and she's not talking to me.
Mummy, kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa, èmi àti ẹ̀kọ́ ní misunderstanding kékeré kan, mo fẹ́ gba àwọn kan lọ́wọ́ ẹ̀, àdẹ̀mú tó láti settle ẹ̀ ní kò sí big deal náà.
But that is not supposed to be a big deal. Well, in anyhow, I will still look into it, okay? Èmi á mọ bí mo ṣe máa bá sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ mi mo bí. Màá pè, máa bá sọ̀rọ̀, máa bí. And whatever it is that you're asking from her, she should be able to give you. Eh? Because ẹni tó fẹ́ fẹ́yàn sílé láti ibi tá a ti ń fẹ́ra wa sọ́nà náà láti mọ̀ wá ara wa. Don't worry, I'll talk to her. But ìwọ náà má fi ṣèbínú, ṣùgbọ́n ọkọ mi.
Yes, ma, ẹ ṣe wọn.
I will get back to you. Èmi náà á pè é.
Lọ́rọ̀ mọ́, ẹ ṣe wọn.
Tani?
Wọ́n bí ẹ ló ń pè mí jáde.
Ṣé ìwọ náà rí nǹkan tí mò ń sọ báyìí sìn? Ó yẹ kó ti tán, dáríjì náà.
Ọ̀rẹ́, ṣé ká lọ sí cinema ká lọ wo movie?
À ń sọ̀rọ̀ kó dáríjì fiancé, ò ń sọ̀rọ̀ sínímà. Ṣé sínímà ló kù ni? Ọ̀rọ̀ sínímà kan ni mò ń bẹ́ẹ̀ sọ. Tá bá ti sọ̀rọ̀ ìtàn wàá gbọ́ tí jáde máa mú.
Ah! Wọ́n ní àwọn kìíní wọ́n ṣe promo.
Ó ní ìdá àti dáríjì tèmi dùn. Ah ah.
In fact, mo need a very good mechanic. Mo fẹ́ ṣe nǹkan lára àwọn mọ́tò mi.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tèmi ló wá ń gba mẹkáníìkì ń sìn yàrá.
No, ilẹ̀ yìí cheap lérí àbẹ̀yẹn sìn o.
Ah, ah. Ará Àbújá ló ń pè. Mo rẹ́ni kejì ọkọ mi, gbogbo Àbújá ń kọ́? Ah, ah. Ṣé o ṣẹ̀ṣẹ̀ máa remind mi pé o máa dé lọ́la ni? Èmi gan lọ síbi kankan lọ́la ńgbà tó sọ fún mi pé ọ̀la ló máa dé. I'm not working tomorrow, everything for you. Ah, kí ni mo ń fayé mi ṣe tí mi ò bá leave ẹ̀ fọ́mọ?
I know. Mi ìfẹ́ kílìchì bá mi ra dóbó náà ìran gúngún yẹn. Ìyẹn ni mo like. You know I love that a lot. Má ra kílìchì. Jẹ́ kó fata sí fún mi o ṣé ọkọ mi. All right, màmá retí Ọlọ́run á bá mi ṣọ́ ẹ dé. Láyọ̀ o. Thanks, love. Love you. Mama loves you.
No, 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 I don't understand you. Má sọ sorry fún mi. Please. Má sọ sorry fún mi.
Mọ́tàdé.
I don't need a sorry. Má tẹ̀ burú. Ó wà heartless gan. Oh, mo rò pé èèyàn gidi ní ẹni. Mo pọ́n ẹ lé, mo rò bí ẹni yìí ní ẹ̀mí ọ̀pẹ ẹni ẹ̀tẹ́ ní ẹ. Yó. Èmi pọ́n ẹ lé, mo propose ẹ níwájú àwọn ọ̀rẹ́ mi, níwájú everybody. Wọ́n ridicule me. Ó sọ èmi ní object of ridicule tó gba àwọn èèyàn. Àbí? Wọ́n embarrass me, disgrace me. God will disgrace you.
You complain too much.
I see.
Gbogbo nǹkan tí mo rò pọ̀ náà ni tí mo fi reject ring in the first place.
Oh, jọ jọ tó lọ́run ẹ́ jọ ṣé ńgbà tí mo fún ẹrin tó rẹ̀ gbà tó reject ẹ, ṣé mo kú ni? Yes na mi ò kú now. I'm still alive.
Oh, really?
Yes.
Ṣé o mọ how many times tí mo ti pe nọ́mbà ẹ̀ tí o pick ẹ̀?
Jọ jí kọ́ lẹ̀ mú jọ.
Mo tún wá stoop so low, mo gbéra mi wá sílé ẹ̀. Because èmi mo sọ no, fine. But I'm here begging you with yes. What else do you want?
Mi gbọ́. I don't need your yes.
Really?
Mi ò fẹ́ yes yẹ. Oh, so o lè disgrace mi níta gbangba. O tú aṣọ lára mi, o wá dénú lẹ́sìn fún mi àdáṣọ bò mí, kò lè work. No! Now listen. Sori, ká ní pé kò ń ṣe pé bí abikú mo love ẹ bí abi 2 days ago ni. Bó ṣe wọnú lé mi wáyé, ó yẹ kí n yọ igi kí n bẹ̀rẹ̀ sí lù ẹ ní bàbá kí n lu obìnrin.
Keep quiet and stop deceiving yourself. I know you still love me like the way.
Eré pẹ̀lú ẹsẹ̀ tẹ́lẹ̀ ló pè mí. Sọ́ra ò máa kọ̀jú fún ẹ ní lóbi máa kọ̀jú fún ẹ o.
Really?
Mo mí ni ẹ o. Fọwọ́ kàn mí.
Keep quiet. I will not have you insult me torí pé mo wá sí crib ẹ. You know what? Ìgbéraga tó ní òun ló máa ṣíwájú parun. Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ nìyẹn, my dear, I will go. Mo like ọ̀rọ̀ tó sọ yẹn. Mo gbọ́ nínú rẹ̀ pé ìgbà tí èmi reject ring ẹ̀ kò affect ẹ̀. Really? Mo like your love tó ní sí mi. Now open your ears. Láì tí inú ẹ̀ kó gbọ́ mi tí mo ṣe ń lọ yìí. If you dare it to kàn try láti beep number mi, you find yourself to blame. To hell with you, your ring, to hell with this bullshit you call relationship. I'm out of your house. Tó bá wá bí ẹ dá. Let me see your call my phone, idiot.
Wá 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 títí pẹlẹbẹ wá.
Get lost.
Bó ṣe wá kí n kó gbàdú fún ẹ.
Tèmi, mo bá lèèyàn máa ń fi ọkùnrin ṣàkọmọ. Mo bá ní. Ṣé orí Adérera? Adérera. Adérera wọn kì í ládé orí o. Mo bá làkọmọ. Ó lè máa wọ́pọ̀ ṣe kéré o. Kò sí time. Ìwọ náà ń dàgbà lọ díẹ̀díẹ̀ nìyẹn. Níwọ̀n bàgbà tó dẹ̀ ti jẹ́ pé ẹni tó wùn ẹ́ láti fẹ́ nìyẹn. You have to take it easy with him. Anything tó bá fẹ́ ló máa bá fẹ́. Because I know you love him. Abo love him.
Ramajid, ẹ lè understand. Mo ń try gbogbo possible best mi láti rí pé relationship yìí ó work out. But Ọmọ́tádé ó kàn máa frustrate mi ni. I don't know.
Ìwọ ló máa calm down fún ọmọ pàwọ̀ ọkùnrin. A máa ń fẹ́ kó jẹ́ pàwọ̀ làwọn máa control obìnrin. Hmm? A máa ń fẹ́ ká sọ pé ó yá ṣe nǹkan báyìí kò dẹ̀ ṣe. Since tó jẹ́ pé love ẹ̀ yẹn. Nǹkan tó bá fẹ́ ṣe fún kí peace lè reign now. Ìwọ ni kò jẹ́ kí sùúrù ẹ̀ kó túbọ̀ pọ̀ sí dáadáa. Hmm?
Mo understand gbogbo nǹkan tẹ́ sọ, mo dẹ̀ gbọ́ yín dáadáa.
Ok, ṣé o mọ nǹkan tó máa ṣe ń sìn? Try láti mú fóònù ẹ̀ kó kọ pé kó dẹ̀ try láti bẹ̀ kí ẹ̀ dẹ̀ settle.
Calling name, mo nílé pé o.
Alright, tó bá lè ṣe yẹn, ṣé wàá send message? Hmm? At least do that for me. Kó kọ́ tí ẹ̀ ronú ara ẹ̀ pé ah, ẹ̀gbọ́n mi Mojeed tí mo like, tí mo love, wọ́n bá mi sọ̀rọ̀, mo lè gbọ́.
Anything for you.
That's my girl. Okay. Lélẹ́yìí tí mo bá yẹ sọ̀rọ̀ yìí tó ti ṣe nǹkan tí mo fẹ́ because mo nígbàgbọ́ pé ó máa ṣe. Kásá anything tó bá fẹ́ fún mi kí n wọnú kitchen. Má bẹ̀rù tó bá yẹ pé ìyẹn ló fẹ́. O ní láti help me. Iṣu wà nílé already. Màá sè, màá dẹ̀ gún iyán yẹn fún ẹ. Ṣé òun ló fẹ́?
Actually, mi fẹ́ stress ní so ẹ má kí n mú iyán. Kí ni mo lè mú ọ? Ẹ̀hẹ́n, ṣé mo salad tẹ máa garnish yẹn? Salad tó special tí ó kàn wọ̀nyí. Just do it for me kí a bá mi gbé sínú freezer kó tutù.
Àbúrò mi ó ti máa dùn ẹ́. Alright, mo ń bọ̀.
I'm gonna do that for you, okay? That's my sister.
Èmi máa change channel yìí, mi ò mọ bó tẹ̀ wò.
All right. Change ẹ̀ mo kàn ń wo bọ́ọ̀lù tẹ́lẹ̀ ni.
Wo, kò ṣe pé àmàdé ibi tá à ń lọ sí yìí, ó máa lọ máa lejú, máa lè máa kanra o. Jọ o.
Mi ò lè lejú ní kọ́ra. Má ọ̀rẹ́ mi ní fẹ́ problem.
Má fún mi problem. Gbé alamádé bẹ̀ sí máa lejú anybody tó ní ṣeré.
Ṣòrí tí bá débẹ̀, mi ò ní kanra, mi ò dẹ̀ ní fún ẹ ní problem. But ìwọ náà ò tó o bá fẹ́ kí n kanra, make sure pé nínú àwọn ọ̀rẹ́ boyfriend ẹ méjèèjì, Gbọ́láhàn ò bá mi sọ̀rọ̀.
Icon ni kò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Icon bá mi sọ̀rọ̀.
Ẹ jọ, kí ni gbọ́ láwọn rà nígbà yìí? Kí ló ṣe fún ẹ?
Wọ́n ṣe pé ó gbà kankan lọ́wọ́ mi, I just don't like him. Mo mọ̀ pé bọ̀bọ́ yẹn wà lousy. Àwọn erépá òṣì tó dẹ̀ máa ń ṣe yẹn, I don't like it. I don't like his person. Mo like àwọn ọkùnrin tó bá wà reserved.
Bàbá ọkọ mi màá ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mo bọ́ kọ́ ẹ̀ òṣì wọn.
Mo ti gbọ́, màá sọ fún gbogbo má tà sí ẹ. So lẹ́yìn yẹn, ó máa rẹ́rìn àbí?
Tí ò bá ti ta sí mi, mo máa rẹ́rìn-ín, mo máa ṣeré, màá tún lálẹ́.
Ah, Mọ́rẹ́ni kejì. Ẹ ti fẹ́ máa lọ torí màá ni mo ṣe ń ṣe wàhálà ní kitchen látàárọ̀.
Kẹ́rì ìgbà tí a ti retí retí tààrí, wọ́n ti fẹ́ máa lọ jù.
Ẹ bá mọ̀ pé mò ń láti lo irú sátani because ìwọ náà ló sọ pé ó máa ń like irú náà. Nǹkan tó fà á nìyẹn náà, ẹ má jẹ́ kí wàhálà mi já sásán náà.
Ó jẹ́ ti rẹ́dí àbí?
Yeah, rice náà ni mo prepare.
Kí lẹ sè? Àtàwọn yẹn dẹ̀ máa make sense gan-an. Jẹ́ ká tó ẹ̀.
Nítorí yẹn. Ṣé ìwọ kọ́ ló ń pariwo látàárọ̀ pé àti pé àti pé ó délé ẹ̀ tán wọ́n máa ń ní èkìtẹ́ǹtì kàjẹ́kàjẹ́. Tàbá jẹ́ ń sìn inú wo la fẹ́ fi jẹ ibi?
Mi ti gbọ́, mo ti gbọ́ rẹ mi. Ẹ wo, ọkọ Mojeed, tí n bá padà dé, ẹjọ́ ẹ bá mi páàkì, máa fi ṣe take away lọ́lé.
Take away. Òun ló rọrùn jù. All right, ẹ má pẹ́.
Ibi ló dẹ̀ máa sùn. Tó lè jẹ ní alẹ́ kó jẹ lóru kó tún jíjẹ ní ìdájí.
Ó yájọ́.
Má fi ṣe sàrí.
Kò sí wàhálà. Ẹ take care ara yín. All right.
So ìgbà wo ni mo máa meet lucky guy tó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi?
Actually, that should not be a problem. I think ọ̀túnla èmi àti any date, so we can go together.
Really? Okay, I can't wait.
But sister mi, inú mi ò dùn rárá.
Yes. Why?
Ọmọ́tádé complains too much. Like, everything ló máa fi ń complain, including the way I cook.
That rántí o, tí kà bá rojọ́, ìkà kọ́ ló máa dà o. Ṣé ìwọ ń sọ oúnjẹ gidi fún ló ń complain?
On that note, ẹ̀yin náà mọ̀ pé mi ò kí ń ṣe good cook. But that should not matter.
Eh? My dear, ó matter. Ìwọ ò kí ń gbọ́ tó máa sọ pé the only way to a man's heart is his truth.
Really?
Yes.
Ẹ wo, that's the story for another day. If he really loves me, ó máa gbà mí pẹ̀lú gbogbo ṣùgbọ́n mi.
No, no, no. Ìwọ fúnra ẹ gan, o ní láti improve.
I'll try.
Ó better. Hmm? Anyway, má gbàgbé láti pè mí lọ́tùnla. Ẹ̀gbọ́n mi, ẹ wo ọ̀rọ̀ Tèmi mo fẹ́ bá yín sọ. Ṣé mọ̀ pé ilé ọkọ ni Tèmi ń lọ yìí? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ àléébù Tèmi. Ẹ dẹ̀ mọ̀ èyí tó wà tó tiẹ̀ wà more important nínú gbogbo of all the things tí kò lè ṣe, ọ̀rọ̀ olóúnjẹ dé.
Yes.
Ṣé tó bá délé ọkọ ẹ̀, kí ló fẹ́ máa sè fún wọn jẹ? Táwọn aráalé ọkọ ẹ̀ bá wá, kí ló fẹ́ fún wọn?
Ṣorí nǹkan tó sọ yìí, tí mo bá sọ fún pé mi náà ti rọrọ ni mo pa. Èmi náà ti ń rọ̀bọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń bá sọ̀rọ̀. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún pé tí mo bá ti ń dáná ní kitchen, kó máa dúró tì mí, kó kí ń dáhùn ní ṣé bóun náà ló ti fẹ́ yọlẹ̀ fún báyìí. Bá wà láwọn ò ní jẹ́ kójú tì torí tójú bá ti tì ojú ti tì gbogbo wa.
Ó ti ti gbogbo wa. Torí èmi lóòótọ́ ná, mo mọ̀ pé kò ṣe pé èmi náà wà perfect bí ẹ̀yin ṣe wà perfect o, but èmi sì better and I'm ready to learn.
Ìwọ sì better wọn. Of course.
Unlike òun, kò rí nírí pé òun ní any problem àbí whatever.
Nǹkan tí mo máa ṣe lélẹ̀ ó bà ní kò tí ì bàjẹ́. Mo bá little time tó ṣì kù kó tó sign out. Màá make sure pé mo ń force ẹ̀, á máa dúró tì mí kitchen. Màá dẹ̀ máa kọ́ láwọn nǹkan tó bá yẹ kí n kọ́.
Ọwọ́ yín ló wà o, àbúrò yín kú ni.
Nǹkan tí mo fi jẹ́ ẹ̀gbọ́n yín náà ni má worry. I'm gonna do that, okay?
Báwo sir? I hate it.
Hate when I talk and people talk back at me. Jẹ́ kí orí ẹ pé gan. Èmi lọ́kọ ẹnu lẹ́yìn. Tí n bá sọ̀rọ̀, má gbìn láì tí ẹ̀ sílẹ̀ kó gbọ́ nǹkan tí màá sọ fún ẹ ni. In case tó bá mọ̀, òrùka ti dọ̀wọ́ náà. Gbogbo àwọn nonsense ọ̀rọ̀ dáadáa tó máa ń ṣe gbàtà yín déètì yẹn kò sáyẹ̀ mọ́ sìn. Tí n bá sọ̀rọ̀, ò gbúdọ̀ gbìn, ò gbúdọ̀ sọ̀rọ̀. Wàá láì tí àwọn agbọ́ mi ni. Èmi lọ́kọ, fún mi ní respect mi. Tó bá fi pé ó ti pọ̀jù fún ẹ láti ṣe, pé o lè tẹríba fún mi. Ọ̀nà ta ni ẹ o? Lẹ́rọ̀ wẹ̀lẹ̀, without any domestic violence. Pack your things and leave my house.
You know the saying, love is a strong emotion. So is it. You can only hate someone you place in high esteem. Omotade, even when you give me worse treatment, I always love you.
Mo ṣe rí i pé orí ẹ ti dàrú ni.
Yes. Ìwọ ló ń dá mi rú.
Ọpọlọ ẹ ti lọ. Nǹkan tí mo sọ fún ẹ tó ń sìnsìn pé tí n bá sọ̀rọ̀ má sọ̀rọ̀ padà, ó tún sọ̀rọ̀. Sọ́rí ẹ o. Má jẹ́ kí n pariwo. Sọ̀rọ̀ ẹ o. Má jẹ́ kí n pariwo. Anyways, mi ra yóò ṣe. Listen, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀. Please, please and please and please. Mo ń bẹ̀ ẹ́ sìn torí kó má padà wá bẹ̀ mí mo ṣe ń bẹ̀ ẹ́ o. Bí mo ṣe lọ yìí. Má pe aago mi pé ìgbà wo ló máa dé o. Torí tó bá dán wò, tí n bá ṣẹ́ ìpè fún ẹbẹ̀ yẹn, ó máa mú ẹbí lọ́wọ́ kan. I'm serious.
What we eat when you're back?
Ọpọlọ ẹ ni. Yes, ìwọ fọ́ orí ẹ kó wá kó ọpọlọ ẹ yẹn kó kó sínú abọ́ kó dé fún mi jẹ.
Ta lẹni tó sàn tó yàn tó borí àṣìṣe? Ta lẹni tó yàn tó sàn jù tó borí àṣìṣe? Kò sí rárá rárá o, kò sí láyé. Kò sí rárá o.
Baby. Ami. Mọ́tàdé.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Well, test mo lọ ṣe ní hospital. Result ẹ ti jáde, so doctor confirmed me 6 weeks pregnant.
Kí ló?
This is the result, 6 weeks. I'm carrying your baby.
Ah, òkú oríire o. Kí ló fẹ́ ṣe sí báyìí? Because mi ò feel pa ní ìdánwò sí now. Mo sọ fún ẹ now. Mo sọ fún ẹ business mo fẹ́ lọ into sin. I want to start breeding dogs. Ó dẹ̀ láwọn particular breed kan tí mo wá tí n bá rí breed yẹn, forget. Tó máa rí breed yẹn, mo fẹ́ cross ẹ̀ pẹ̀lú lion. Ó máa make sense gan. I need ọmọ now. Ó lọ́ọ́ fọmọ ṣe. For now, I need it now. Kí ni kọ́ wà tó fẹ́ máa bímọ sí? Ọmọ máa lọ school, ajá lè lọ school. Àwọn kí wọ́n máa keep pet. Àwọn ajá gan ti lọ out of existence, so I'm going to go in extent, so we just need to just yẹn láti embrace livestock àti àwọn ajá àti pet.
Tade! Tade, shut up! Are you mad? What has come over you, for God's sake? Mo gbé ọmọ ẹ sínú and you. Ó kàn bí ọmọ ẹ pẹ̀lú ajá.
Àwọn kan ní everybody fẹ́ bímọ fún mi ọmọ àwọn ọmọ wà ń gbòòrò mẹ́ tọ́ ní ìdí òbí a lè adopt kan náà.
Shut up! Do you know what? I caused that unfaithful day I set my eyes on you. You're a disaster. You're a disaster and I hate you. You're a disaster. God.
The way you whine, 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 you dey my, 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 my.
Tade,
Wèrè wo nìyẹn? Ìyá wèrè.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Kí ló máa ń ṣe yín báyìí náà? Tọ́lá ọ̀rọ̀ wèrè tó fẹ́ sọ náà.
Má bínú.
Má bínú wèrè wo? Ọ̀rọ̀ òṣì olùfẹ́ sọ́sọ́ tó lè sọ gbogbo ọ̀sán.
Àṣẹ̀ṣẹ̀ yọ òun. Òun ló máa ń mórí gbóná. Tó bá di ìyálẹ̀ta, àdìgún máa mú ooru. Ṣùgbọ́n tó bá dọjọ́rọ̀, á rọ̀ gbẹ̀sẹ̀ ni.
Wẹ́dọ̀n.
Ọ̀rọ̀ tó bá gba òru, a kì í fi ọ̀sán sọ.
Ṣé
Mo mọ̀ pé this is the best time tí mo lè bá ẹ sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe ní pé kí n jí ẹ, má bínú.
kò ní dáa fún ẹ? Kò dẹ̀ ní dáa fún ẹ. Ọlágọdọ̀ ta wáyé. Wo kò ní yẹ àti wọ àtọ́fọ̀ wèrè tó ń pa fún mi yẹn. So ó ń pọ̀ fẹ́fẹ́ mi.
Mi ò pọ̀ fọ́ owó ní.
Ó àyájọ́ ló ń pọ̀.
Okay, Daddy, I want to talk to you.
Má kó gbájú fún ẹ. Ìyá wèrè ni. Èmi tó bá fọwọ́ ẹ̀kọ́ mi máa dàgbà júlù ẹ̀.
I just want to talk to
Èmi ló sọ pé ẹ tàfúrú gbogbo ẹgbẹ́ o, tàfúrú gbàgbà o, ẹ ọ̀rùn ọ̀sán dìkì. You are stupid. Ẹ̀sùn mi. Sẹ́yìn! Sọ fún babaláwo ẹ pé ò bá mi lé. Ṣùgbọ́n ó ní pé 40 yín ẹ̀ tó mímú.
Àbúrò mi, tèmi tèmi. Sórí inú tí mo wo pẹ̀lú bó ṣe ga ẹ̀, spirit minister sí mi pé méjì ló wà ń bẹ, ọkùnrin kan, obìnrin kan.
Sister Moyo.
Mẹ́ta mẹ́ta.
Please, one for a start.
Ṣé tí ẹ rí? Sórí ìbá wa jẹ́ méjì kò jẹ́ mẹ́ta bó ń ṣe sọ, kó wá tún wá jẹ́ mẹ́rin. Àyà mi tó ń wo ìgbé, ẹ̀yìn mi gan tún pọ̀n. Kọ́lọ́n ṣáà ti fún wa lálálùbárí kọ̀ mọ́ tó máa bá wa kalẹ̀ yìí.
Àbí ó tún láwa àǹtí gan tó máa pinlé lọ́wọ́.
Mọ́mì, ẹ notice nǹkan tí mo notice. Ṣé rí i pé Tèmi ò kò wà lively? This is not our Tèmi. Kò ṣe bó ṣe máa ń ṣe. Are you okay? Mm-hmm.
Sister Keji, I'm fine. I'm fine. Ọmọ́tádé ló sọ mí darúgbó. And ẹ má gbàgbé o. I have the best man in the universe.
Wow.
Yóò kì í sọyàn dà nígbà míì a máa ṣèyàn bí oníkanra. Oyún ni.
Mo tí mi kọ́ra o. Ló ti fẹ̀yìn mi lágbà tí mo ti dé.
Ó fẹ́ yín.
Ká má tẹ̀ parọ́, Ọmọ́tádé èèyàn dáadáa ni o. Ọkùnrin dáadáa dẹni tó lè fẹ́ àbúrò mi pẹ̀lú gbogbo ṣùgbọ́n ẹ̀.
Àti àìmọ́únjẹ sè yẹn.
Àfẹ́ sọ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti sọ ni.
Ìwọ lè sòkúta jiná ni.
Àlọ́ mọ́mí ẹ má sọ yẹn o. Èmi mò ń jẹ sè. Ìyàwó ni kò mọ̀ ń jẹ sè.
Èmi kọ́ ni mo ní kó sọ yẹn.
Leave me. No, go and get married.
Ah, jọ tí mo bá má rí ta ló mọ̀ máa dáná.
Wá wá wá, má sọ yẹn o. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé torí pé mi ò tí ì demand?
Mọ́mí ẹ̀ demand mi.
Mo mọ̀ pé Ọlọ́run wá ṣe.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó dàbí pé màmá lọ lé báyìí because ọ̀rọ̀ ti dọ̀rọ̀ family, àbí?
Ah, ah, ṣé ìwọ wa kí n ṣe family wa ni?
Ebi ń pa mí o, ẹni tó mú oúnjẹ sè kó lọ kitchen.
Of course, oúnjẹ ti fẹ́ ṣe tán. Ah, kí ni?
Àwọn madam sọ pé bí ń pa ọ́.
Àní kò lè dómi àmàlà gbé nínú.
Ẹ mo ti ṣe kíákíá
All right, all right.
Ramojid will never change. Ramojid kan kitchen kan. Ọ̀gá, ìdílé ńlẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ tá a fẹ́ sọ. Torí tí yín ni mi ò ṣe lọ sí church o. Àti pé ibi tí mo wà yìí mi ìwà comfortable ń bí.
Mi get point tó ń sọ sọ. O wà comfortable nínú ilé mi. Ṣé òun yọ̀ ni? Àwọn ìṣeré. Àá nísòro. Ṣé o ti ríṣẹ́ nílé epo ni? Èmi lọ̀gá ẹ̀. Ẹ́ ibi tó bá wù mí mo lè kọ́ ọ meeting sí. Mo kọ́ ọ meeting sí lémi nìyẹn. Now let's talk business. Òdìdí lásán báyìí. Òdìdí lásán. Mo gba query mi, mo sáàkì náà. Nínú ilé mi náà. Sure. So all those files, eh? Wow. So one files, eh, we arrange it over here.
Tade.
Ah, báwo ni?
Ẹ kúlẹ̀.
Báwo ni ibi tó lọ?
It's fine.
Alright, gbàyìn tiẹ̀. Ẹ̀hán nǹkan tí mo bá sọ so.
Tade, this is not fair. Nínú master bedroom wa.
Ọ̀gá, ẹ dẹ́yàwó yín lóhùn.
Ṣé mo pè é sọ̀rọ̀ ni? Ó ti ń bẹ́ gan nowadays o. Ok, tó gbọ́ mo dẹ̀ sọ̀rọ̀ lójú ẹ̀ sìn yìí, o jẹ́ ti fún ẹ ní right láti sọ̀rọ̀ family mi. Lónà ṣé tó gbọ́ mo dẹ̀ ti fa ìgbà ẹni sùn sára wọn yẹn.
Ẹ wo, jẹ́ kí n máa lọ.
Sit down there. Sórí sìn lójú àlejò, o dẹ̀ ń rù sí mi. Sórí tí subordinate bá lọ rù sí mi lẹ́ẹ̀kan sí lójú ẹ̀, máa bá ẹ jà o.
Ọ̀gá, bóyá kí èmi máa lọ.
Tọ́mọ yẹn bá fi lọ, mo kàn wá kó ti ní problem. Is it your life?
Can't be like this.
Is it your life? Tí n bá fi dìde sí ẹ tí ẹ ta.
It's not fair.
Pé mo dárúkọ ẹ
It's not fair. It's not fair.
Máa ro tẹ̀sẹ̀ mi, máa ro tiwa mi, eh, mhm, máa ro ti ṣe mi, eh, yeah. Ìfẹ́ mi, ìfẹ́ mi, jọ̀wọ́ o. Máa ro tiwa mi, máa ro tẹ̀sẹ̀ mi, máa ro ti ṣe mi. Yeah, ìfẹ́ mi, ìfẹ́ mi, jọ̀wọ́ o.
Mọ́tàdé. Mọ́tàdé. Mọ́tàdé, mo fẹ́ bẹ̀ ẹ́. Ọkọ mi ara fẹ́ ọmọ owó. Ilé ògùn ẹtí tí ọmọ fìlìkìlì. Ọmọ Tádé, ọmọ abúni má ṣókí. Ọmọ abúni má yẹra wò. Ọmọ olóbì wọ̀rọ̀ ọkọ ẹ̀ bá ọ̀nà. Ọmọ olóòṣà mẹ́ta. Ọkọ mi, mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Tó bá ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tó jẹ́ kó máa ṣe wà ó sí mi. Please forgive me. Torment don't torment me. Ó ti pọ̀ jù, it's not fair on me. Mọ̀tàdé, kí ni mo ṣe fún ẹ? Mi ò gbádùn ọkọ mi. I want you to remember our marriage vows and change for good. Kó tó ṣe fún mi, it's not fair on me. Ọmọtádé tèmi fẹ́ kọ́ lélẹ̀. You have changed. What is this?
Don't touch.
Kí leléyìí? Tádé mi lè ka how many things to mix in a cup yìí. O kàn mix different kind of chemicals, don't consume it, and it's really affecting you. Tádé, ó dẹ̀ fòpin sí. Ó dẹ̀ fòpin sí, please. Even the way you look at me has changed. Kí ni tó mú ìlú jẹ́ kó máa misbehave sí mi? Tádé, please, you can stop it. Mo bí kí ni ìmọ̀ ẹ, stop this thing jọ̀ọ́ torí Ọlọ́run. Inú mi ò dùn, mi ò enjoy marriage yìí.
Inú ọ̀dẹ̀ ní dùn. O ní enjoy marriage. O lè enjoy mi, but ilé ìwé enjoy. You're a fool. Now listen to me. Look at me. Just wojú mi dáadáa. Ṣé mo jọ dìndìnrín apokun apokun mẹ́kọ̀ọ́ bíi tiẹ̀? Èmi ò gọ̀. Ìwọ wá sọ pé ẹ tèmi mi dà báyé splash. I'm not a fool like you. Ṣé mo jọ èèyàn tó máa máa rántí marriage vows? Just normal ìlérí àti májẹ̀mú orí àwọn lásán.
No.
Ọ̀rọ̀ orí ahọ́n lásán lásán ni. And it's meant for fools like you. You're just stupid. Now listen. You turn the time.
Ẹ̀rùn tí mo dá kò sẹ́ni ìfẹ́ bá mi gbé.
Got better things to do.
Ìgbà ń bá jó lónírun fẹ́ máa gbé
Daddy. Daddy, come back here. Daddy. Go. I'm tired. I'm weak.
Stop.
Máa fi mí sílẹ̀ nínú ìrora. Even tí n bá ń ké, ìwọ kò fẹ́ wo sáìdì mi èyí.
Tèmi dùn. Nǹkan yẹn kan ṣe náà ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀. Like, kí ló ṣe ẹ́ tó mọ̀ tí pẹ̀lú condition tó wà, ṣé o mọ̀ pé nǹkan báyìí ò dáa fún mi?
Bra Majid, ẹ má jẹ́ kí n explain because ẹ ní understand. Like, I'm in a deep mess.
For real? What happened? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, let me just say I'm fine. Bí ọtí wù mí, mo ń gbé kí n kò fi díẹ̀ sára. I'm okay.
O gbọ́ nǹkan tó sọ tán sí ni. Why tó tún sọ pé nothing? Of course ó yẹ kó mọ̀ pé ó lè bá mi sọ̀rọ̀ náà. Ó yẹ kó mọ̀ pé mi kì í ṣèyàn tó lè fi nǹkan kan pamọ́ fún. Bá mi sọ náà. Tó bá yẹ kí n gbà ẹ́ mọ̀ràn lórí ẹ̀, má gbà ẹ́ ní mọ̀ràn.
Ramajid, if there is anything, I'll tell you. Tí mi bá lè sọ fún everybody tó wà láyé, definitely ẹ mọ̀ pé máa share pẹ̀lú yín. I'm just fine.
Then you're fine. Okay. Tó bá ní kò sí nǹkan kan, kò sí wàhálà. Ọkọ ẹ̀ ń kọ́?
Ẹ wo, kò pẹ́ sìn tó jáde.
Kọ́lọ́n ṣáà jẹ́ kó kọ́lọ́n jẹ́ kó bá mi lé. Ká tẹ̀ ríra, ó pẹ́ tá ti ríra.
Ah, tó bá jẹ́ pé lórí ọwọ́ yẹn, ẹ lè rí Mọ́tádé. Olórí ọ̀fọ̀rú làwọn ti wọ̀n.
Kò sí wàhálà. Tẹ́ bá bímọ, ojú aṣáà tún rárí again.
Kí lẹ máa jẹ báyìí?
Ah, tí mo fẹ́ jẹ, ta ló máa ṣe fún mi tó dẹ̀ máa tẹ́ mi lọ́rùn, ṣé wọ̀? Ah, come on, má worry. Ìwọ nìṣó kitchen yín. Nǹkan tẹ́ bá ní jẹ́ kí mi rí, má ṣe nǹkan tí mo fẹ́ jẹ, má dẹ̀ ṣe tọ̀dọ̀ tiẹ̀ náà.
Even here?
Kò síbi tójú Ọlọ́run ò sí.
Ah, in fact, mi ò lè wait. Mo ti miss oúnjẹ yín. Let's go.
Má tún wọ́n tí mo gbé sílẹ̀ dalẹ̀. Ké? Ah!
Bẹ́ẹ̀ Majid.
Iye olóyún.
Brother Majid, you've always tried to make me smile.
Of course, ṣé o mọ̀ pé torí tiẹ̀ ní àṣẹ̀dá ṣe dá mi ni? Torí yín la ṣe ṣẹ̀dá wọn. Nítorí èékánná la ṣe ṣẹ̀dá ọwọ́. Orí ló ń dúró fún gbọ̀nmú mi. I'm always here for you to make you happy.
Ah. Bro, ìyàwó yín máa gbádùn yín gan.
Ah, yes, I believe. Bí wọn náà ṣe ń gbádùn ọkọ ẹ̀, bó ṣe ń kẹ́ ẹ nímú, tó ń kẹ́ ẹ lójú, tó ń kẹ́ ẹ níwájú, tó ń kẹ́ ẹ lẹ́yìn. Bó ṣe ń tọ́jú ẹ àti bó ṣe fún ẹ tó fi yó báyìí.
Ah, ẹ jẹ́ má fọlá ọlọ́lá tọrọ. Torí ẹ̀ mọ̀ pìlẹ̀ ọ̀la wọn. Àti wípé téèyàn bá fọmọ ọwọ́ mọ̀, Brother Majid, á lù kan pa ọ́.
Òwú ẹ̀yìn ò fẹ́ yé mi o, ṣé n tó fẹ́ sọ ni ọkọ ẹ ń tọ́jú ẹ náà, of course, ó dẹ̀ máa ń sọ fún wa.
Ah, yes, you can say that again. Ń tọ́jú mi. Kàn sọ náà ni.
Anyway, nǹkan tí mo rò ni pé mo fẹ́ bẹ́ẹ̀ ṣe salad bí a kò fi ṣe take away kó gbé lọlé tó bá ń lọ.
Salad. Má gbé délé o. Inú Mọ́tádé máa dùn gan.
Bí wọn náà ṣe like salad lọ́nà náà ṣe like salad.
Ah, ó like ẹ̀ jù mí lọ.
Ok, problem kan ṣe tó wà ní pé ingredient ẹ ò pé o, mo máa ní láti sáré lọ sọ́jà. Yẹn náà kàn máa dúró ní láàárín 30 minutes mo máa dé, bóyá kò máa nìṣó ní living room kó kàn máa wá nǹkan wò. 30 minutes, 40 minutes máa dé.
Ẹ mọ̀ pé bátìrì mi ti lò mí dẹ̀ mú chájà mi dání.
Ah, fóònù ẹ̀kẹ́rẹ́ rẹ̀ àwọn ò ní charge ẹ̀, má rí mi ní pẹ́ ṣùgbọ́n jẹ́ ká lọ living room. Ah, ya baby.
Salad on point. Mi nìyẹn o. Àní, ẹ kúlẹ̀. Ẹ kúlẹ̀.
Ibo ló tún bọ̀?
Dádé,
Ibo ló ti ń bọ̀?
ọ̀dọ̀ wa ni mo ti ń bọ̀. Mo lọ kí mọ̀ sí.
Ó lọ sílé. Kátẹ̀ ni mo gbà pé tó tọ́ orin àrèlé ní ilé yín ló ti ń bọ̀. Ṣé làákàyè ò sọ fún ẹ pé òun máa ti délé by this time, ó dẹ̀ kí n jẹun? Ìwọ fúnra rẹ mọ̀ pé aago 3 ni máa ń close on Friday. Hmm? I got into this house 3:15 p.m. Mo wọ kitchen, mi ò róúnjẹ. O mú store, o ṣàn yẹn pa. Mi ò lè wọlé kí n dáná fúnra mi. Mo tún wá ń pe nọ́mbà ẹ nìyẹn. Orí ẹ̀ ò tún wá pé bóyá o pa fóònù ni o, bóyá o lu yẹn pa ni o, fóònù yẹn wà switched off.
Káwá lórí tiẹ̀ pé ní tó mọ̀ pé ó fẹ́ rìnrìn òṣì olórí burúkú tó wáyé wá rìn yẹn, ó fẹ́ rìn lọ. Ṣé kò yẹ kó dáná lẹ̀ fún mi tí màá jẹ? Ẹ́ o tún wá bá débi pé o lọ, o rò pé mo máa jẹun. Ọpọlọ ẹ ò tún sọ fún ẹ bó ṣe ń bọ̀ yẹn o, kó o ya ijú àbí búkà kó o ra nǹkan tí màá jẹ bọ̀. O gbé báàgì òfò dání, o ti kùn síwájú tá à ń di. Ṣọ́ ara ẹ o, sórí ẹ̀kọ́ tí ò dúró kọ́ lẹ́yìn tó fi wá má rè yẹn ẹ́ máa kọ́ ẹ. Yes, ó ní bọ́n ṣe nu aláboyún, àtẹ́lẹsẹ̀ ló máa ti ń dín pẹ̀lú fúnra fúnra ra ẹ ẹ́ wà lọ sínú bedroom mi sìn, bí ṣe àǹgà lórí, bí ṣe belt ni, kódà kó jẹ́ bàtà, fúnra ara ẹ fi ọwọ́ ara ẹ mú wá kó wá fi jẹ̀yà ẹ. Àìrí bẹ́ẹ̀, tí mo bá bínú dìde sí yẹn, wọ́n rò pé tọ́lá kọlu ẹ.
Ọmọ Tádé, máa ní sùúrù. Máa ní sùúrù. Time tí mo ń bọ̀ lè torí tiẹ̀ náà ni. Intention mi ò dúró di báyìí lọ́dọ̀ mọ́mísì náà.
Oh, shh.
Tádé, let me explain myself at least. Hear me out. Bí mo ṣe débẹ̀, Bọ́lámọ́jí nígbà àwọn fẹ́ prepare salad. Ipe kí n dúró kí n bẹ́ẹ̀ gbé díẹ̀ wálé. Nítorí pé àwọn mọ̀ pé favourite ẹ̀ ni. So ìgbà tó máa fi wọnú freezer rí pé ingredient ẹ̀ kò complete. Ó dẹ̀ ní pé kí n dúró káwọn lọ sọ́jà. Ìgbà tí mi ò dẹ̀ rí kán dé bọ̀rọ̀, fóònù mi ti kú, mi lè pe wọn. That's why tí mo ń gbé kí n máa bọ́n lé gbé ju any fast mi ò lọ kí n tiẹ̀ bá prepare. Mo ní sùúrù, Tádé. Má bínú. Hello? Yes, there.
Wọ́n kan kí ni mo lè rí jẹ? Ebi ń pa mí, ebi ń pa mí, ebi ń pa mí.
Àbá. Ìgbà tí ó ṣe pé mo máa ń gbóúnjẹ fún yín lọ́fíìsì tẹ́lẹ̀.
Ah, ọ̀rọ̀ wọn ni pé mo ebi ń pa mí, mo fẹ́ jẹun, bá mi gbóúnjẹ wá sọ́fíìsì, o tún sọ̀rọ̀ sí mi. Ṣé o lè gbé wá rẹ̀ tó bá lè gbé wá kó sọ?
Ó dá, má bínú. I will prepare something now.
Ok, jọ mo fún ẹ ní 20 minutes àti preparation àti the office, gbogbo everything. At least ìlú ìjọsìn office now.
No, 20 minutes kẹ̀. Ṣógí ló fẹ́ mú mi. Give me 40 minutes, I'll be with you.
40 minutes. Ṣé o fẹ́ ṣàwọ̀ erin ni?
Ilé tẹ́ ń bá wa dá para lé ni.
Ẹ̀yàn ọmọ aráyé, ọ̀rọ̀ yín le, ọ̀rọ̀ yín le. Téèyàn bá ń kunra, téèyàn ń lójú ọmọ aléèyàn ń lójú mọ́ yín, àtúnbá yẹn ń ṣàwàdà sí aláfẹ́ kó gbóúnjẹ wá fún wa sìn, kò tún sọ yẹn dógún. Ẹ́ I don't understand, mo tó wà fi tẹ́yìn lọ́rùn.
Ẹ̀yin lẹ́mọ̀, irú lè làwọn máa rí.
Anyways, mo ti fún ẹ ní 40 minutes ó ní kí n fún ẹ, but jọ tó Ọlọ́run jẹ́ kó jẹ́ náà láta. Tẹ̀ má fi ọjà.
Ọgọ́ mi jọ. Tàdé, ilé kan máa pè ní mood swing. Ṣáàjẹ́ lọ́kùn tó dùn.
Àtàwọn tí mo ti rí pé kò bá mi lọ́fíìsì ó ṣe mọ́ ọ̀sán.
Ẹ má bínú sọ.
A ti ṣeré gan nìyẹn o. Ṣé a ti ṣeré dé level kí n ring ẹ pé kó bá mi lọ́fíìsì in the next few minutes, kó wá take ẹ like 15 minutes kó tó bá mi lọ́fíìsì? Ṣé o pé mi lọ gá ẹ lọ́fíìsì ẹ̀? Ń dẹ̀ lè sack ẹ.
Ọ̀gá, kò lè tó yẹn náà.
Fún àgbọ̀n ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo lè fún ẹ query.
Ó yẹ má bínú, kílẹ̀ fẹ́.
Ẹgbẹ́ òṣì. Ṣé kò ní bó ṣe máa ń bẹ́ mi pé kí n má bínú tẹ́lẹ̀?
Ọ̀gá, mo ti sọ fún yín wípé má yẹ ká máa ṣe kinní yẹn ní ọ́fíìsì wọn.
Kí ló kún ẹ, kí ni tiẹ̀ náà ọ́fíìsì? Ṣé òun lọ́fíìsì ni? Èmi tí mo gba ọ́fíìsì mi, mo mọ nǹkan tó máa ṣe mẹ́. Bóyá torí nǹkan tí mo ṣe gba ọ́fíìsì rẹ̀ ò lè sọ̀nà.
Tẹ́ bá fẹ́ ṣe, ẹ má pẹ́ o.
Baby, I report your location. Mango tó pay ẹ. Yeah, yeah.
Ẹ má pẹ́ o.
Yeah. Kiba, sílẹ̀. Yeah.
Ọ̀gá, ẹ má pẹ́ o.
You shake your bit, make you shake that thing where you get it back. Bang, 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 bang. Yeah, oh shit. Ṣàfàlì.
Mọ́tàdé.
Ló ṣẹlẹ̀ gangan, ó ṣe yẹ ó ṣe jóye wet blanket báyìí.
Kí ni mí ní rubbish tó ń ṣe lọ́fíìsì ẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan náà ọ́fíìsì? Ṣé bí mo pè é lẹ́ẹ̀kan ó ní wà débi in the next 40 minutes. Ara mi wà lọ́nà, mo pè é bá ń gbóúnjẹ wá Sango oní 20 minutes gbẹ́ wa máa bọ̀ 40 minutes.
Bọ́ládé, keep quiet. So ìríkùrì tó fẹ́ kí n ríre tó fi ní kí n bẹ́ẹ̀ gbóúnjẹ wá sọ́fíìsì.
Kí ló ṣe gan tó ń kára mọ́? Noodles ló ṣe ni tó sáré débi.
Ẹ má bínú, ibẹ̀ òun ìyàwó yín ni wọ́n.
Aṣọ nọ́mà. Àìsọ fún mi, ṣàlàyé náà. Ta ló gáì? Ẹ babes, kí ló ṣẹlẹ̀ gangan? Ọmọ kan máa lọ lé màá bá yẹn lé. Ó ti yí ẹ. Kí lélẹ̀?
Bí mo bá ń sọ fún ìwọ kò fẹ́ wo
Lílà yìí. Ó respect ara ẹ̀. Step back. Jẹ́ ló ń ṣe ẹ̀.
Ètò ṣe fẹ́ ṣe ni.
Ẹ̀ wọ́n ti respect ara ẹ̀, wọ́n náà respect ara ẹ̀. By the way, ṣé kò sí ọ̀nà reception yẹn?
Ètò ṣe èèyàn wà ń bẹ́ẹ̀ mi mọ̀.
Báwo ló já wọlé? Yà type query ẹ̀ tó wà mẹ́rin fún mi tiẹ̀, máa gba query.
Nǹkan ṣe fẹ́ ṣe. Mo mọ̀ pé ikú mi ló wá. But má worry. Very very soon. Màá para mi sí ẹ lọ́rùn. Tí mo bá kú tán, inú á dùn, wàá ráyé gbé. Ṣé o ti gbọ́?
Kí ni ikú ẹ fẹ́ dà fún mi? Tó bá kó kò dà kankan fún mi náà. I want you to just look beyond nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí yẹn. Nǹkan tó bá rí lọ́fíìsì àbí nǹkan kan, okay, I'm sorry. Ṣé because one, àwọn nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò ń ṣe bó ṣe rí gangan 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 nìyẹn. Angle tí wọ́n ń gbà wò ló jẹ́ kó fẹ́ rí bẹ́ẹ̀. You're just insinuating some things which, well, ó normal torí condition tó wà. Máa fẹ́ kó má ro nǹkan tó bá rí lọ́fíìsì mi because my secretary has nothing to do with this. Máa fẹ́ kó consider health ara ẹ̀, kó consider health baby tó wà nínú ẹ̀. And then above all, let's talk about us. It's all about us, not about my secretary.
Did you just say hers? Ṣé nǹkan kan wà tó ń jẹ́ èmi àti ẹ, Ọmọ́tadé? No. There has never been anything like hers. Because Ọmọ́tadé ni mo fẹ́. No, you this monster. You're just an animal in human form. I hate you so much.
Ó pè mí monster.
Yes, that's what you are.
Ó wò mí wò mí, ó pè mí monster. Wàláì tàláì, ó bàjẹ́. Ọlọ́run tó bára ẹni sọ fún ẹ, ó bàjẹ́. Ó gọ̀. So torí pé mo ti ń bá ẹ ṣeré sí àti sọ pé àlọ́ ara wa àti lọ́ọ̀bù ara wa, òfin ìpòkàn lè insult mi. Àbí torí wedding band wèrè táwọn káàkiri màá yọ màá lè lu ẹ lójú sìn. Ó rò pé ní àpọ́nlé ní ẹnì. Mo ń bá ẹ sọ̀rọ̀, mo ti ń fọ̀rọ̀ tuntun bá ẹ sọ̀rọ̀ ẹ baby ẹ about us. Who fucking cares about us? I don't care. Us. Us abẹ́ṣin abẹ́wò.
You're disgusting. And I hate you so much.
Oh my God, ooh. Máa fi mí sílẹ̀ nínú ìrora. Even tí n bá ń ké, ìwọ kò fẹ́ wo sáìdì mi.
Ọmọ́tadé, mo fi àsìkò yìí bẹ̀. If there is anything tí mo ṣe tó ń bí ẹnu, o lè sọ fún mi náà, má dẹ̀ bẹ̀. Àti wípé ṣe mí bí ẹ, òun lọ̀rẹ́ fi dùn. Tí mo bá ṣe nǹkan fún ẹ tó bá sọ fún mi, báwo mo ṣe fẹ́ ṣàtúnṣe àbí mo fẹ́ apologize? Treatment tó ń fún mi yìí ò dáa. Since after marriage, you became someone else. Tade, gbogbo promise to make fún mi pé you always make me happy. O ò tí ì fi ìjọ kan fulfill any one of it rí. Why? Tí n bá ṣe sọ fún mi, I'm not too big to say sorry. I will apologize. It's not fair.
Sórí mo lè bá ẹ sọ̀rọ̀ sàn because I need you to understand certain things. Sórí láti ń bọ̀ máa dá lóhùn gbogbo nǹkan tó ń bí mi o. Yes, mo ní time tẹ́ ń sọ. Ó ní pé mi ò ráyè fún ẹ, àbí? Ó ní pé mo ń react back sí ẹ.
Gbogbo àwọn nǹkan tó ní mò ń ṣe fún ọ yẹn, kò parọ́, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. But I want you to know that ìwọ ló fà á. Because àwọn nǹkan kan tí wọ́n náà ti ṣe fún mi nígbà kan, ẹ̀san ẹ̀ ló ń ké. Whether consciously or unconsciously. Ṣé rántí pé ká tó di pé a fẹ́ra wa délé, mo nífẹ̀ẹ́ gan, mo care so much about you. Mi ò lè gbà kí ìrárìn ẹ̀. But what level pé a fẹ́ fẹ́ra wa sílẹ̀, ó change. Ó bẹ̀rẹ̀ sí fi mi ṣakọ. All because o mọ̀ pé mo ti nífẹ̀ẹ́ jù. Gbogbo akọ tó fi mí ṣe kó tó di pé mo rí ẹ̀fẹ́ sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi oríṣiríṣi. Ìwọ ti gbàgbé pé ìfẹ́ kọ́ fàárẹ̀. Ìfẹ́ tí mo ní sẹ́ngbà yẹn bẹ̀rẹ̀ sí ní depreciate. Ṣé o rántí nǹkan tó ṣe lọ́jọ́ tí mo propose ẹ̀, bó ṣe ridicule mi? Ká ló mọ damage tó kọ́ sínú ayé mi ni. Ò ní máa sọ bẹ́ẹ̀. Now, ìyẹn kéré nínú àwọn nǹkan tó ṣe fún mi. All because o mọ̀ pé mo nífẹ̀ẹ́, o bẹ̀rẹ̀ sí fi mí ṣe anyhow, o bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ mi káàkiri. Nígbà tó padà pò tí lẹ́sà àwọn mistakes ẹ̀, èmi ò fẹ́ fẹ́ mọ́ because mi nífẹ̀ẹ́ mọ́ at that point. But torí pé kí làwọn aráyé fẹ́ sọ wá ní pé à kò gbẹ̀bẹ̀ ọmọ yẹn torí pé ó ti lẹ́lòmíì tó fẹ́ fẹ́ ni. Àwọn òbí mi ò tiẹ̀ nígbà pé wọ́n á rò bóyá ọmọ àwọn fẹ́ máa rìnrìn àrè ni mo ṣe fẹ́ fẹ́ mọ́. Torí ẹnu ayé kí lára ayé máa sọ ni mo ṣe gbà láti fẹ́. At that point, I had already stopped loving you. But tọrọ bẹ̀ nìyẹn. Mo kàn fẹ́ out of pity pé well, ó dà pọ̀ to realize mistakes ẹ̀. But mo ń try láti gbà láti máa love ẹ, but mi ò rí ìfẹ́ yẹn, ìfẹ́ yẹn ò padà wá mọ́, kò grow mọ́ lọ́kàn mi. Mo dẹ̀ manage àti gbà yẹn, mo ń bẹ́ẹ̀ gbé. Mi ò mọ̀ọ́mọ̀ máa wà kọ́kọ́ sí ẹ. Oh, it's just a reflex action. Now, mo ń hope pé bóyá tó bá bímọ inú ẹ tán, bóyá ìfẹ́ yẹn lè padà because èmi like ọmọdé. So mo fi pé wẹ́ tó bá bímọ tán, ìfẹ́ tí n bá ní sọ́mọ yẹn mo lè transfer ẹ̀ lára ẹ̀ sí ẹ. But my dear, má jẹ́ kí n tàn ẹ́. Àkànjọ ń gbé ni o. Àkànjọ ń gbé ni o. Mi ò nífẹ̀ẹ́ o. Tó bá ní kí lọ mẹ́ tí mo nífẹ̀ẹ́ wá, má jẹ́ n tàn ẹ́, mi lè mú ẹ jáde o. Gbàgbé gbogbo wedding band táwọn wọ̀ káàkiri yìí o, kò ní mí nìsí mi o. You understand? Jọ gbogbo tí n bá ṣe fún ẹ táwọn kò bí àpò ń ọ̀tẹ̀ ń pa ẹ́ lẹ́kùn, mọ̀ pé mi ò mọ̀ọ́mọ̀ ṣe o. Oró tó kọ́ dá mi ló ń dá ẹ padà indirectly, èmi kọ́ o. Ẹlẹ́dàá mi ló lé o. Jọ má dá mi lóró mi o, torí pé tó bá tún dá mi lóró mi, ìtẹ́dá mi máa padà dá ẹ, ó máa tún padà jọ tó dá mi lọ o. Ṣùgbọ́n ẹ Ọlọ́run aṣọ ìláyọ̀ àtàlàáfíà. Ọdún akọmọ yẹn mú ìfẹ́ wá, àsọmọ yẹn ní ìfẹ́. Ṣó yẹ? Alright, súnre o.
Máa ro tẹ̀sẹ̀ mi, máa ro tiwa mi, eh, mhm. Máa ro ti ṣe mi, eh, yeah. Ìfẹ́ mi, ìfẹ́ mi, jọ̀wọ́ o.
Káàbọ̀. Mo lọ sọ́wọ́n.
Lámọ̀jẹ́ náà.
Ń ṣe lẹ́ẹ̀kan, ara gbogbo àgbẹ̀ ọ̀run ìyá lu ẹni. What nonsense?
Kò lè yẹ, kò lè yẹ o. Àyànmọ́ wa ò lè yẹ. Àní kò lè yẹ, kò lè yẹ o. Kádàrá wa ò lè tàsé. Rárá rárá kò lè yẹ o. Àyànmọ́ wa ò lè yẹ. Àdániwáyé, àdániwáyé. Kádàrá wa ò lè tàsé. Àdániwáyé, àdániwáyé. Àyànmọ́ wa ò lè yẹ. Aláìmọ̀ṣá ni gbogbo wa, òye ọmọ ènìyàn bíntín ní. Aláìlóye ṣá ni gbogbo wa níwájú bàbá God o. You can never know from your shadow. No one knows tomorrow.
I'm sorry fún gbogbo nǹkan tí mo ṣe tó ń bí ẹnu. I'm sorry for hurting you. Doctor sọ pé abẹ́rẹ́ kù mẹ́rin and mo máa tún láti wá fún check up from time to time.
It's okay, it's okay. And I'm double sure pé with time, Ọlọ́run á ṣe ìyanu, Ọlọ́run tó ṣe léyìí tí a lose yìí, á ṣe another one, you understand? I'm sorry fún pé mo overreact débi pé mo lò ẹ́ débi pé o lose pregnancy yẹn. You see, ìwọ náà gbà mí máa sọ fún yẹn, má máa mú mi bínú dé level tí wọ́n máa lò ẹ́ tó máa di pé òun faint, òun lose oyún. A kàn láti understand ara wa better and that's all. Mi fẹ́ ká máa assign blame ẹnìkan ló ṣe kinní kan, kankan ló ṣe kinní kan wọn. Gbogbo nǹkan tó ṣe tó hurt mi, mi ti dáríjì ẹ̀, do you understand? Huh? Mo ti dáríjì ẹ̀, so road ẹni ṣẹlẹ̀ mọ́ láàrin mẹ́ta, mo ti understand ẹ̀, so okay, it's okay. Stop. Okay.
Olùzàngàrí. Wow. Gbá lẹ́ni, gbá lọ́la. Tí ojú èèyàn bá fọ́, rabaraba ló máa máa wọ̀. Mo mọ̀ pé ó fẹ́ pa mí, but kó tó pa mí, I've chosen to leave your house.
I know, má ṣe bẹ́ẹ̀, you see.
Thank God, thank God. Kó tó dẹ èmi àti ẹ̀ pọ̀, the baby, ṣùgbọ́n lọ ti gbé jáde lókun yẹn. So now I can have my peace.
See, ale over time, a máa ṣe mí Ọlọ́run tó ṣe lè tí ó ṣe bákan yẹn, á ṣe mí tó máa dúró. At least, if not for any other thing, wọ́n kàn rò pé we are ní marriage vows tó dẹ̀ make sense. So at least that still binds us together and we still have our wedding bands and all that. But
Oh, really? Did I hear you mention marriage vows? The last time I checked, ẹnu ẹ yọ̀bọ̀yọ̀bọ̀ iná ló fi sọ fún mi pé o rántí bóyá ever ní marriage vows.
ó possible kí wọ́n wá bí nǹkan at one point, but má jẹ́ ká máa assign blames. Yẹn ti lọ ti lọ nìyẹn, yẹn ti ṣẹlẹ̀, it's okay, man.
Don't touch me. Listen and listen good. Today, I choose my freedom.
I'm sorry, my darling sister. Ó yẹ kí n lè protect her as a brother from a bad man. But mo fẹ́ kó gbà pé ìtọ́da lọ́lọ́run máa ṣe. Okay? Just take it easy.
It is my fate, my curse, but now my past.
Yeah. Yeah. Bó ṣe mọ pásìkò tó wáyé kò ń ṣe àsìkò tó yẹ kó máa ronú. Kò dẹ̀ kí n ṣe àsìkò tó yẹ kó máa sunkún. Hmm? All you need now is rest. You need to rest. Okay? Please.
Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tó dá fún mi.
Mm-hmm.
Because I know He has a better plan for me.
Yes. Tí mo ṣe fẹ́ kó máa ronú nìyẹn, mo fẹ́ kó máa ronú bí ẹni tó ní ìgbàgbọ́. You still have a long way to go. Hmm? My beautiful sister. Please take it easy, okay? Èmi mọ̀ pé àṣeyẹ òun lọ́lọ́run láìpẹ́ ó máa ṣe ìtọ́dá fún ẹ. Remember, I love you. Hmm?
I love you more.
Come on, come on. It's alright. Oh my God, kí n like ẹni tó bá ń kí mi, kí n wọ ẹni tó bá ń kí ẹ. Do you want me to start crying? Is that what you want? So be happy, okay? Just take it easy.
Àṣeyí òwú lọ́lọ́run. Torí ẹ̀ ni àwọn ẹ̀dá ṣe máa ń gbàdúrà pé kọ́lọ́run má fi kan gbà kan lọ́wọ́ wa. Wò ó, ṣórí, ọmọ tó bá máa báyàn kalẹ̀ kò ní fìyàn sílẹ̀ lọ o. Mo dẹ̀ fẹ́ kó nígbàgbọ́ wípé èyí tó máa dúró tì ẹ́, èyí tó jẹ́ tiẹ̀ gangan, tó máa jẹ́ tiẹ̀ gangan, Ọlọ́run máa fún ẹ.
Sister mi, tí mo bá sọ fún yín pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi kò jọ bí àlá lójú mi, irọ́ ni mo pa. Fine. Ká tiẹ̀ wá gbà pé mo lọ fi orí mi wáyà lọ. Mo jẹ́ gbogbo ìyà tí mo jẹ́. The pain, the isolation, the agony, the rejection, like mo rí hell, nothing to show for it.
But Tèmi, gbogbo nǹkan tó ń sọ yìí ó ń yà mí lẹ́nu o. Pain, agony, rejection, isolation, kò yé mi because if I'm not mistaken, I'm even sure I'm not mistaken. Mo rántí pé a máa ń bí ẹ almost every time. Pé ṣé o wà okay nílé ọkọ ẹ? Is there any problem? Are you fine? Ó máa ní yes, everything is okay. So kí ni gbogbo nǹkan tó tún wá ń sọ ń sìn? Bó ṣe dé náà, I don't understand. Mo dẹ̀ ti ń bí ẹ náà látìgbà tó ti dé. Kí ló ṣẹlẹ̀? What happened? Oh, so anything.
Sister mi, gbogbo yẹn kọ́ ló wá important nísìnyí.
Kò tún wá important.
The question I kept asking myself is, kò ná Ọlọ́run ní kankan láti fi ọmọ yìí dùn mí nínú. Ṣebí tí mo bá bí lóbìnrin, máa sọ ní Mọ́rẹ́níkejì. Tí mo bá bí lọ́kùnrin, máa sọ ní májìyà gbé. But now, mo kàn jẹ̀yà for nothing, like for nothing. I don't know why God is this. He's extremely wicked to me.
Má sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Ah, mi ò fẹ́ kó torí pé o wà in a bad situation kó wá fẹ́ nù òdì sọ̀rọ̀ sọ́lọ́.
Sister mi, èrò oṣù 8.
Please, it's okay, it's okay, it's okay. I can understand. Just calm down.
Sister mi, it's painful.
It's okay. I know it's.
It's so painful.
Yes, ah.
Bọ̀dá mi,
Àbúrò ẹ̀.
ni wọ́n ń dá yìí jẹ́ ń bí báyà bí.
Àbí now, wetin man go do? Tí n bá ti rí pé mi ní nǹkan kan tí mo ń ṣe. Èmi á kọ́ra wà nínú ilé ń bí jẹ́jẹ́. Máa dọ̀tí sára tó ń bá dẹ̀ ti ń kún mi. Màá wá bí kan sùn sí.
Kí o, bí àkàjọ mú gbà yẹn.
Ah, no, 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 no. Come on. It's not good for you. Ciroc. Ọtí tó lè ní o. Wo ojú ẹ̀ máa ṣe wáì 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 wáì. No go area.
No problem. Ó lè jẹ́ kí n máa tipsy yẹn tó ń bá kún mi, máa lọ́rùn mi, máa dẹ̀ lọ sùn.
Hey, Tèmi, má musẹ́. Ah.
Bra Majid, ẹ rántí pé I promise pé anything tí mo bá fẹ́ lè máa ṣe fún mi.
Hmm? Lóòótọ́ ni mo sọ pé, but
Tipsy, small.
ó dáa o. But díẹ̀díẹ̀ ni kò máa mú o. Ẹ̀hẹ́n. Jẹ́ kí mi náà mú díẹ̀. Ah. Oh.
Bra mi,
Ní kọ́pù lẹ̀. Ìta mú tó. Ah.
mo fẹ́ sọ àṣírí kékeré kan fún yín.
Àṣírí.
Yes.
Irú àṣírí wo nìyẹn? Yẹn sọ fún mi.
First, I promise me pé ẹni sọ fún mọ́ sí.
Thank you. I promise. I cross my heart. Mo ní sọ fún mi.
Bra Majid.
Ṣé kìí ṣe pọ́ tí ń pa ẹ̀ ṣá?
No, ọtí ò lè bá pa mí.
Are you sure you're fine? I believe it.
Ah, Bra Majid, I love you so much.
Yeah, I'm worried.
Like, I love you to the moon and beyond.
Of course I love you too, my sister.
No! Irúfẹ́ ẹ̀kọ́ ni mo sọ.
Okay.
Kò ṣe fẹ́ ẹ̀gbọ́n tàbúrò. No, no, no. Like, mo love yín láti ìgbà tí mo ti wà ní píníṣí. Like, I will sleep and just wake up beside you every morning. I love you. Oh, take this shit from me. Aww. But did I mean it? Do you love love? Like,
No, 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 no. It's okay.
no, stop.
No, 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 no. You're high. What's you?
I'm not.
What's you? What's you?
I'm not. No. Oh, the lips is so sweet and I want to kiss it again and kiss it and kiss it.
No, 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 no.
But imagine.
Mauri, let me take you to your room.
No, just hold me.
I need to take you to your room now.
No, hold me tight.
Stop, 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 stop.
Oh, Ramajid.
What? Why has she left us forever?
Mommy.
Mọ́rẹ́níkejì,
Why so suddenly? But why?
I simply told her the truth.
kí ló ṣẹlẹ̀?
Mommy, mo ti fẹ́ máa lọ.
Ó tún ti fẹ́ máa lọ bíi ti báwo? Láti bí ìjẹta mo ti sọ fún ẹ pé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà. Tó bá máa fi dé, ilẹ̀ máa ti ṣú. I need to talk to you.
Mommy, tí mo bá dé a máa máa sọ.
Tó bá tún wá pẹ́ dé ńkọ́?
Ẹ má worry, mo ò ní pẹ́ dé. Màá tètè délé ni.
By the way, àbúrò ẹ̀dá?
Ẹ mo tí rí lé ní o, bóyá ó ṣe ń sùn.
Anyway, just make sure that at least you return early. Ká lè sọ ohun tá a máa sọ. All right.
I'll see you.
Have a nice time at work.
Thank you, Mom.
Majid! Majid!
Ma.
Ah. Ṣé dáadáa ni? Àbúrò ẹ̀dá?
Nígbà tí mo ṣoúnjẹ tán, mo ti lọ kanlẹ̀kùn ẹ̀, á ti tó bí ẹ̀mẹrin, kò dá mi lóhùn rárá.
Ah. Láago mélòó ló pè tí ò dáhùn?
Mo gbálẹ̀kùn ẹ̀, gbálẹ̀kùn ẹ̀, kò dáhùn rárá mọ́.
Majid.
Yes, ma'am.
So tèmi tí wọ́n mọ̀ yẹn, á sì máa sùn láago 11. Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ jáde nígboro ẹnu? Á sì máa sùn láago 11 lẹ́ni tó mọ̀ wípé òun ló máa kọ́kọ́ fò, ló máa kọ́kọ́ jí, ló máa lóhun òrórun sùn. Kíní kan mọ̀ òun ló ti máa play ńgbà mí. Àṣà 7 a.m. ló sọ fún pé láago 11 bóyá ó sì sùn. Ẹ̀gbọ́n jáde sí òun gan sọ pé òun ò tí ì rí. Majid, níṣó níṣó bẹ́ẹ̀ níṣó. Ọmọ ò tí ì jí, òun sọ pé òun tí ì rí láàárọ̀ ìta rárá, níṣó bẹ́ẹ̀ jáde. Ah. Tèmi dùn. Ó dẹ̀ sílẹ̀kùn yín náà, kí ló ṣe tó tilẹ̀kùn mọ́ ní báyìí? Tó fẹ́ pa mí ni.
Mommy, I'm tired of dying in silence. The fact remains I'm in love with my brother.
Which of your brother?
The fact remains I'm in love with Majid.
Majid.
Ma.
Majid.
Ma.
Kí lè ṣe lẹ́yìn mi tí mi mú?
No ma, bóyá ó ṣì mí mú ni ọ, bóyá ọ̀tọ̀ lórúkọ tó fẹ́ pè. A ṣe nǹkan kan, a sí ní nǹkan kan, a wà ní nǹkan kan, mi ò mọ nǹkan kan o.
Wo, please, my dad, just open this door. Kàn tí ẹ̀ ṣílẹ̀kùn yìí, jẹ́ kẹ́mi tí ẹ̀ wọlé, mo fọlọ́ ọba bẹ̀.
Mommy, tell Moji to tell me he loves me. Tí o bá sọ bẹ́ẹ̀, mo máa gbára mi sínú yàrá yìí.
Ó yá, ó yá, ó ṣe bó gbọ́ràn.
Báwo ni kí n ṣe sọ́mà ìbọn ni kí n ti bẹ̀rẹ̀?
Ẹ bẹ̀rẹ̀ láti "I love you."
I love you.
Don't say it, torí pé mommy ní pé kẹ́ sọ. I need you to love me from the depth of your heart.
Ó ṣe bó gbọ́n tó sọ.
Okay. I swear to God, I love you from the depth of my heart. I love you.
You do?
Yes, I mean it.
Wá, kí ló tó pé mi láyà sókè tó tó yìí?
Mommy, mi gbé lásìkò, I mean it.
Ó yà wọ́n. Are you mad?
Mommy, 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 please, mommy, mommy.
Are you mad? Ọjà wẹrẹ ni. Ó ní bàbá ìfẹ́ bà mí lórí, ó fẹ́ dà mí lórí irú ni.
Yeah, mo understand.
Tí mo rò pé bóyá nǹkan tó jù bẹ́ẹ̀ lọ ló ṣẹlẹ̀ sí.
Yeah, èmi náà rò bẹ́ẹ̀ ni.
Ó ti ká mi lẹ́mìí sókè, ẹ̀rù òkè pa èmi ti rò pé nǹkan ńlá kan ni nà. Tó fẹ́ pa mí ni.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé kò mọ̀ wípé ìjọ tí ọmọ abuké bá ti ní kí ìyá òun gbé wọn pọ̀n, ọjọ́ yẹn ló máa gbọ́? Ṣé ìwọ gbọ́ rí ni? Loving your brother is abomination. I mean, ṣé gbà tí o ṣe pé bóyá òun nǹkan mi ṣe é tàbí nǹkan mi kó sínú ayé ẹ̀? Did you just sleep and then you wake up to loving your own brother?
Mommy, àdániwáyé ló yẹ kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Nítorí kíni?
Because I don't know why I love him. Ìfẹ́ tí mo ní sí Bọ̀dá Majid kò ń ṣe ìfẹ́ ẹ̀gbọ́n sí àbúrò mọ́. I love him with passion. I love him like, Mommy, you have to understand.
Ṣé Mojeed propose ẹ ni? Àbí he came with your brother?
Mommy, stop! Stop asking me that question. Just stop it. Mo nífẹ̀ẹ́ wọn. That is all I can say. I love him. I love him. Mo nífẹ̀ẹ́ wọn. Mommy, I'm sorry. Mommy, I'm really sorry. Me, Modi, I don't know why. I'm sorry. I shouldn't nag at you, but òótọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé mo love Brother Majid. As in, mo nífẹ̀ẹ́ wọn. I don't know. But God, why? Why am I loving my brother? Why?
He's not your brother.
Really?
Yes, he's not your brother.
Tọ́rọ̀ ò bá tọrọ, a kì í fìtàn balẹ̀. Tí ó bá ń ṣe torí gbogbo ohun tó ṣẹlẹ̀. Mo mọ̀ wípé wọ́n gan ò ní gbọ́n kankan lẹ́nu mi. Àmọ́ mo rántí pé mo ti sọ fẹ́ gbọ́n ẹ̀ rí.
But mommy, àwọn tẹni pọ́n mú uncle. I mean, àwọn tẹni wọ́n mú Mojeed wáyé. Ṣé wọn ò wẹ̀yìn ẹ̀wò rárá ni? I mean, nobody asked of him after.
Bí mo ṣe sọ tẹ́lẹ̀, Mojeed fúnra rẹ̀ ò tí lè ju bí ọmọ ọdún 6 nígbà tí wọ́n mú wá bá mi. Mo dẹ̀ rántí wípé mi ò tí ì san ju owó bóyá bí ọdún 4 àtoṣù 6 nígbà yẹn tí mi ò dẹ̀ ti rí àwọn tó wá ń gbowó yẹn mọ́. Mo dẹ̀ gbìyànjú pé kí n wá wọn lọ, kì í ṣáà gbìyànjú pé kí n ṣáà lè máa sanwó yẹn lọ. Mi ò gbúrò wọn síbì kankan. Òun fúnra ẹ̀ náà kẹ̀dẹ̀rẹ́ kò fún mi ní problem kankan. Bí mo ṣe dá Mojeed mọ́ wọn tọ́ nìyẹn. Wọ́n máa wá, wọ́n máa wá, ààrẹ nìkankan. Òun náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ sí school. Ṣé wàá rí bó ṣe wà yẹn látijọ́ tó ti wọnú ilé yìí? Bí ìgbà tó jẹ́ pé bóyá spirit bàbá yín kan bóyá ó wọnú ẹ̀ ni, àfi bí ìgbà tó jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ tó bá dénú ilé yìí, bó ṣe wà yẹn kò ṣàìsàn tó kọjá ẹ̀mí mi rí. Ṣé bó tiẹ̀ ṣe ń gbẹ̀yìn lọ sọ́sìpítù, Mojeed ò lómi lọ́wọ́ àgbórí not to talk of pé ẹ̀ wá síkò wọ́n wá fún ní injection. Ìgbà tó dẹ̀ tún ṣe tán náà ní school tí mo ní pòkè o, èwo ló wá fẹ́ ṣe ń sìn o, toró like kó máa dáná oúnjẹ. Pẹ̀lú bó ṣe lọ sí school náà tó tún padà ló ní pé I just love to cook. Mo ní báwo lọkùnrin ṣe máa like kó máa sọ oúnjẹ, ló fi di pé bọ̀dá yín òkè wọn kitchen. Lágbára Ọlọ́run, ẹ̀yin méjèèjì ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fúnra yín lágbára Ọlọ́run.
Mọ̀mísí, ẹ̀yin gangan ni mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹlẹ́dàá mi náà á dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí ẹni tá a ṣe lórí ẹgbẹ́ ìfà tí ó dúpẹ́, ó bẹ́gi dínà ìgbèje ni. Thank you so so much, mom. Inú mi dẹ̀ tó wá dùn gan pé ilé ìta ti tọ́ mi dàgbà. Ibẹ̀ ni mo ti padà mú yàwó. I'm so happy.
Ọlọ́run tóbi lọ́ba o. Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ìyẹn á bá yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín ma.
Ẹ wá wò ó. Ẹ má torí pé àbúrò mi ni ó ṣàtìyẹ yín.
Mo lẹ́ni kejì àbúrò ẹ̀ máa ní.
Mọ́mì, ẹ jẹ́ ń sọ̀rọ̀ o, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Kọ́ má mú dé ojú ọlọ́mọ tó ń sìn kọ́ wa lọ dọwọ́ rú.
Kò lè ṣe bẹ́ẹ̀ mi lèmi tán.
Ó yẹ kó mọ̀ mí látànà kó tó dé ni.
Mo mọ̀ yín bọ̀. Ẹ ṣáàjò.
Ọ̀rẹ́ mi.
Ìyàwó to be. I'm so happy for you.
See my bling bling, my bling bling.
Má flaunt ẹ̀jọ̀ èwo ni.
Ọ̀rẹ́ mi, ṣó mo pé nǹkan tó amaze mi jù ni pé bọ̀bọ́ yóò jẹ́ kí n mọ anything, kò fún mi lára. Ó wá gbé mi lọ sáàrin èrò, bó ṣe lọ propose nìyẹn.
Really?
Kí n tó lè sọ yes, ojú tì mí sọ̀rọ̀. He's such a darling.
Oh, you're so lucky.
Thank you. You happy for me, right?
Mm-hmm.
Ọjọ́ wo lèmi náà máa happy báyìí fún ẹ?
Yeah. Don't worry, very soon you'll see Mr. Right.
Eh? You say, má tiẹ̀ try ẹ̀ pẹ̀lú gbogbo ọkùnrin tó wà lọ́rùn ẹ̀. Níṣẹ́ ló ń tò kalẹ̀ bàtà níbi ká máa bá tún fò lẹ́sìn, a máa rí number one, number two, out of 10.
Uh-uh.
Fa Mr. Left kò fà lọ sí right.
Uh-uh.
Ah, wá kan ṣe. Wá kan ṣe.
Ọlọ́run á ṣèyanu.
Eh.
Kò dẹ̀ kí n ṣe pé mi ìríyàn, but mi mọ bí mo ṣe fẹ́ sọ.
Fún náà.
But it's already too late.
Kí ló ṣẹlẹ̀? Late báwo?
He's married already, so what's the point?
Married.
So,
Ẹ sọ tó wà lọ sọ.
Uncle Mojeed.
Ta ló ń jẹ́ Mojeed? Eh? First born yín? Eh, God forbid. Ká má rí ní Paul wí. Ah, yẹn ò abomination nìyẹn. Abomination, no, no, don't go. Ah, how can you say that?
Wo, má worry, Uncle Mojeed ò kì í ṣẹ̀gbọ́n mi. Mọ̀mísí kọ́ ló ń bí wọn.
Really?
Mm-hmm.
Ah, mi dẹ̀ mọ̀ o. And he's such a nice guy o.
It's very nice.
Bó wá sọ pé wọ́n ti marry, bó kí ló tí wò sọ fún wọn pé o like wọn?
Well, mi mọ bí mo ṣe fẹ́ sọ ni, but anyway, ilé náà lọ ṣì wà. No problem.
Ilé, ta ló fẹ́?
Àbúrò mi ló fẹ́ Tèmi.
Ah, Tèmi ló fẹ́.
Mm-hmm.
Ah, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi kan sọ fún mi pé náà tó ṣe kíní kó gbá kan àwòkọ́. Ah, báwo ló ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Nígbà tó mọ̀ pé like wọn ò bá ti sọ̀rọ̀ náà, èèyàn kí máa ń ti ọwọ́ tó bá dùn yàn bàbí aṣọ.
You should have just shut your kò sí kò tó wrong gbígbé. I like you, let's start dating. Obìnrin ṣe rí, you can actually propose to a guy, of course. Torí pé ta lé lè tó ṣe kí àmì ní propose ni. Next time you just tell the person you like, wọ́n jẹ́ kó lọ bọ́ má burú ẹ lọ́wọ́. Wọ́n lose nice guy bẹ́ẹ̀. Ó dùn mí o.
Má worry, a máa rí mi.
Mo máa rí mi lọ́jọ́ wo.
Ta lẹni tó sàn tó yàn tó borí àṣìṣe? Ta lẹni tó yàn tó sàn jù tó borí àṣìṣe? Kò sí rárá rárá o, kò sí láyé. Kò sí rárá rárá o, kò sí. Àwẹ̀ dákun wá foríjì mi o, ìyà yìí pọ̀ ju agbára mi lọ. Àwẹ̀ yẹ foríjì mi o, ìyà ìfẹ́ yìí pọ̀, ó pọ̀ ju agbára mi lọ torí kò sẹ́ni tó yàn tó máa san tó borí àṣìṣe. Kò sẹ́ni tó yàn tó san tó borí àṣìṣe. Àwẹ̀ wá forí jì mí.
Lóòótọ́, ẹyẹ ọ̀kín ló rẹwà jù láàrin ẹyẹ, ṣùgbọ́n kò rẹwà tó lólùfẹ́ tèmi o.
For real?
Mo tún máa ń gbọ́ pé ejò ọ̀níní ló rẹwà jù láàrin gbogbo ejò. Àní bó ṣe rẹwà tó, kò tí ì rẹwà tó lólùfẹ́ tèmi o.
Wow.
Tó bá wá wolúgbọ́ kó jíire, tó bá wà rẹ̀sà kó sùn kó má jí mọ́. Tí mọ̀ọ́jì tí tèmi bá ti jíire, àbùṣebùṣe.
Ó máa ń mórí mi wú. Èmi náà wá ń ṣèlérí fún ẹ pé táyé bá ń jáyé tí ìgbà bá ń jẹ́gbà, ìfẹ́ mi sí ẹ̀mí ò ní jẹ́ kó ṣá láéláé. Bẹ́ẹ̀ ni, I promise to love you every day.
Me too.
I promise to love you forever. Ṣé rántí ọ̀rọ̀ tí mo máa ń sọ pé torí yín la ṣe ṣẹ̀dá hàn?
Oh, nítorí ọwọ́ la ṣe ṣẹ̀dá èékánná.
La ṣe ṣẹ̀dá èékánná.
Nítorí tiẹ̀ la ṣe ṣẹ̀dá mi.
So I'm here for you, darling. I love you.
Thank you. I love you too.
Yeah.
Ẹ rà mọ́.
What can I do for you, young man?
Mami, tí a bá rí ẹ̀ṣẹ̀ kan tí mo ti ṣẹ̀ yín anyway, I'm sorry. Ẹ má bínú.
Oh, ṣe mí.
Since tí mi ò ti ṣẹ̀ yín, that's okay ma, ẹ ṣé gan ma. Tèmi, báwo ni? Ìwọ ni mo wá rí. You see, I want to apologize to you. I want to say I'm sorry. Tó bá láwọn kankan tí mo ti ṣe láti hurt or something, I want to say I'm sorry. And mind you, I'm not apologizing because I want you back in my life.
Excuse me.
Yes. Mo kàn apologize because mo fẹ́ ká settle one or two things, do you understand? So that kálukú máa lè move on pẹ̀lú life ẹ̀. And I'm only saying this sorry because mo fẹ́ ràánú Ọlọ́run gbà. So Ọlọ́run lè dáríjì mi and á lè dáríjì wọn náà. Though, láwọn parts tí wọn náà play tó hurt me, but mi ti dáríjì ẹ̀ long time ago. Yeah. So it's okay, it's okay, it's okay. Ṣé má bínú? Mommy,
Jọ̀wọ́, o máa ní láti sọ fún mi pàtó nǹkan tó mọ́ mi ṣe gan-an gangan fún ẹ tó fi ń lù nílùú bàrà, tó fi fìyà tó tó bẹ́ẹ̀ yẹn jẹ́, torí nígbà tí mo fẹ́ ọmọ yìí fún ẹ, mo rí ẹ pé èèyàn rẹ̀ ni ẹ o kí n tó fẹ́ fún ẹ o.
mommy, Tèmídùn ṣẹ́ mi gan. Òun dẹ̀ ló sún mi sí gbogbo nǹkan tí mò ń ṣe.
Will you marry me?
Yes. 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 Yes.
Yes. Yes. Yes. Yes.
Yes. Yes. Yes.
It's a no. That is stop.
Mo mọ̀ pé òṣèré ni. I love you.
Fine, mo nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ truly. I love you from the depth of my heart. But ìfẹ́ tí mo ní sí, I'm just hoping for a better tomorrow. No, mi ò like accept ring from you. Pẹ̀lú status ẹ.
Baby, listen. Ṣorí, everybody tó wà báyìí, torí èmi àti ẹran ṣe wá bí. Torí pé wọ́n fẹ́ bá wa yọ̀, wọ́n fẹ́ celebrate wa ni. Jọ̀ọ́, just.
Stop! Ask him. Èló ló wà ní bank account ẹ? Ah! I can't do this.
Don't do this now. Mọ́tádé ló wà lórí kìíní.
No, I can't. That is stop.
Baby, baby, see, we are live on Instagram.
Yes, stop! Stop, stop it! Stop! Stop it! I'm sorry, I can't do this. Daddy, I'm sorry. I'm sorry, I can't.
Mọ́tàdé.
Oh my God.
Tèmídùn.
Ó ga ọ́, àdé ń sọ̀rọ̀ tiẹ̀, à ń sọ̀rọ̀ tiẹ̀ fún un.
Mọ́tádé. Mọ́tádé, wọ́n ló ń bá sọ̀rọ̀ náà. Ó ṣàrí pa mẹ́tẹ̀ẹ̀ta la wà bí adẹ̀ tí ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ òfin alẹ́ sí i. Mi ò ṣáà láìka àwọn ìwà tó máa ń wò yìí, kò make sense rárá. Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìgbà tó ṣe pé ó mọ̀ wá. Báwo ló ṣe máa máa báyọ̀ sọ̀rọ̀?
Tuwálé aláyé.
Ah ah.
Aláyé. Tuwálé. Eléyìí tí mo gbé dé. Tuwálé, tuwálé, tuwálé. How much ma bàdí mélòó lára mi? Eléyìí tí mo gbé dé. Tó bá jẹ́ tí máa ń gbé wá tẹ́lẹ̀ ni, ẹ lè máa mú yẹn lọ́jọ́ kan, but eléyìí ẹ gbọ́dọ̀ mú fún 2 days, torí tẹ́ bá lọ dánwò pé ẹ fẹ́ mú tọ́lé ní kẹ́ tó jí afẹ́ tó Monday ṣá.
Kálá.
Mi ò lè fi. Tuwálé aláyé. Ẹ jọ, ẹ bá mi kàwọ́ mi kí n máa lọ. Eyín eyín mo need, Ọlọ́run mo fẹ́ rígì.
Mọ́tádé.
Kí ló ṣẹlẹ̀ àwọn ọ̀dà parí orúkọ mi?
Bàbá yẹn, má jẹ́ kí n pẹ́, ẹjọ́ tó lọ lọ́wọ́, ẹjọ́ ẹ jẹ́ ń gbé yín eyín tèmi.
Mọ́tádé.
Àbọ̀láyé promise me last time now. Eré náà sọmọ gbòòrò.
Mọ́tádé. Mọ́tádé, why? So ìtorí pọ́bìnrin ò gba ríǹgì lọ́wọ́ ẹ, torí pọ́bìnrin ò sọ yes ló ṣe wá dèrò kálá tó ń po kẹ́míkà pọ̀. For crying out loud, kò tí tó yẹn náà. Ṣé Mọ́tádé tó máa sọ fún wa pé ẹ má gba nǹkan mu lọ́wọ́ kálá o, kálá ṣe yìí o, kálá ṣọ̀hún o, ìwọ ló wá dèèyàn tó ń gba nǹkan lọ́wọ́ ẹ̀mí, kò make sense now.
Ah, no, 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 ó disappoint me. Gbogbo apáta làwọn pé kálá pharmacy ni.
Tí n bá lẹ́yìn gan disappoint me, wọ́n parọ́ ni.
Nǹkan tó ṣẹlẹ̀, gbà kìíní ẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀.
Alágídí ni, alágídí ni.
Ṣáwé.
Mọ́tádé, múnú ò ní fagídí gbà lọ́wọ́.
No, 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 ṣe. O disturb ẹ. O mú tẹ mo mú tèmi náà. Àbí kí ló ṣe?
Tádé, it hasn't gotten to this level.
Ilé ìgbọ́n tó fẹ́ mọ mi kú o, o bá sọ̀rọ̀.
I see. Ọ̀gbùnrókun ọkọ̀ tìrọ̀ mọ́. Ó ní láti jọ́ tọkọ òun ti kú báyìí, òun ò wẹ̀. Ẹ bá mi bí, ṣé kọ́kọ́ òun tó fi ayé yìí sílẹ̀ ṣọ́bù wẹ̀ ni? Ó rí pé kà ní ẹ́, aláìdáadẹ̀ ni ẹ́. Ẹni tó bá dẹ̀ wù ẹ́ tí ò bá wù ẹ́ dáadáa, kódà kó má ṣe wípé ẹbọra máa bọ́ láṣọ lọ ni. Tẹ́mi bá mọ̀ pé ẹranko ní ẹni màá wá fún ẹ lódindi ọmọ nígbà tí mi ò ya wèrè. Can you imagine that? Nígbà tó ti wọlé náà tó ti kápárù bí aga bí àwọn àǹgà tó máa ń fi sáṣọ táwọn ọmọ Ìgbò fi ń ta ṣẹ́ẹ̀tì. You are so proud. You have the audacity to walk into my compound. O tún wá sọ with all pride. Eh? Wípé it is not for her to come back. Excuse me? Ta ló fẹ́ fúrú wọn tó nígbéraga òṣì báyìí? Ta ló fẹ́ fún ẹ lọ́mọ? Táwọn bá tiẹ̀ fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, á tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ tọwọ́tọwọ́. Will you get out of my compound? Mo rò pé mo bó ṣe wọlé. Ọ̀nà tó gbà wọlé yẹn, please, bá mi wò dáadáa. Kò jáde. Apá ẹ̀ tó ga sókè with your stupid tó mímọ̀ kan tó wà lórí. Get out! Just get out!
Sorry.
Tó wù o tún fi gbéraga wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Really? Ọjọ́ kì í pẹ́ kó má dé, àfàìmọ́ká gbogbo ohun tẹ́lẹ́dùn àbá fẹ́ ṣe ló ti ṣètò ẹ̀ sílẹ̀. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá.
Ẹ wo mọ́mì, gbogbo ìtẹ̀sán yẹn dùn. Nǹkan tó kọ èmi ni pé tí tèmi bá ti fẹ́ bí mẹ́ta tí mo yọ sánjọ́ sí yẹn ni kò bí, sódà máa lè máa gbé kó lọ sí Àbújá.
Mẹ́ta ni mo sọ níjọ́ sí àbí? Àwọn ti di mẹ́fà báyìí. Mẹ́fà ló gbọ́dọ̀ fi lè bí.
Ah ah, Àǹtí Moyọ̀, ṣé mo ṣẹ̀yìn ni? Same thing tẹ́ sọ the last time náà ni.
Ẹ nà ó, nǹkan tí mo ṣe àlàsọ fún ẹni pé sórí gbogbo àwa ta wà round ẹ̀ bá wa ta rọgbà yẹ ká àwa capable. Ìwọ ṣàbílẹ̀ fáwọn ká àwa bẹ́ẹ̀ tọ́jú ọmọ.
Fi wọ́n lẹ̀, ìbáàjẹ́ mẹ́wàá lọ́lọ́wọ́ Elédùmarè bá fẹ́ bá mi fún un. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé àyà mi gbé, ẹ̀yìn mi dẹ̀ gbà. Ẹ ṣe bí ẹ ṣe bá kó méjì fóun tiẹ̀ ní ìwádìí máa gbẹ́ ọkàn lọ sàbújá.
Mọ́mì, mẹ́wàá lọ́jọ́ sí ẹ̀sọ́ mẹ́ta mẹ́rin, ìsìn ó tún ti di mẹ́wàá.
Ah, àǹtí mi, ẹ̀yin ni máa fọmọ tì, ẹ̀yin tó yẹ pé ẹ̀ kanra.
Pẹ̀lú kò, ó kọra mọ́mọ́ lọ́mọ.
Kí ló mí pé mo kanra? Ṣé mo kanra mo tọ̀wọ̀ dàgbà?
Ó fẹ́ iná pa ọpẹ́lọpẹ́ Mojeed ló máa ń bá mi gbà lọ́wọ́ ẹ̀.
Ah, mọ́mì mi ò kí ń nà o.
Mojeed ló lè testify
Pẹ̀lú kò.
Mọ́mì, ọtí yẹn fẹ́ máa ṣe mí bákan.
Oh, yeah, that's true though, that's true.
Àwa mú nínú oyún yín, èmi mú nǹkan mú nǹkan. Kò sí táwọn ò dájẹ́ kọ́lọ́ kó ṣàánú àwa ni
Màmá lẹ́yìn.
Àǹtí kejì, mo ń lọ ilé mi, fẹ́ fi lẹ́yìn lẹ̀ fún mi.
gbogbo ẹ̀ jíjẹ. Èmi gan tiẹ̀ fẹ́ kó pẹ́ nǹkan.
Ẹ ṣe zip díẹ̀ sí.
Ah, kò dé dá fún ẹ o.
Kò dé dá fún mi.
Coffee is not good for you o.
Ẹ kọ́kọ́rọ́ bá mú kọ́kọ́rọ́ mọ́tò jẹ́ ìgbé lọ́nà.
Ó ṣe mí bákan. Yé! Ọtí yẹn fẹ́ máa ṣe mí bákan.
Yé, ṣọ́ọ̀tì ni, ṣọ́ọ̀tì ni, ṣọ́ọ̀tì ni, àbọ̀mọ́ mọ́ ẹ.
Are you sure?
Ẹyin tún.
Omi ti ń jábọ̀, omi ti ń jábọ̀, omi ti ń jábọ̀, bá mú kí, bá mú kí, bá mi mú kí jọ. Omi ti ń dànù, omi ti ń dànù, bá mú kí.